Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Allahumma àmín. Ànìkọ́bí tó wà lójú fọ́nrán mi yìí, mo máa play fídíò kan. Tẹ́ ẹ bá kọ́kọ́ gbọ́ ìbẹ̀rẹ̀ fídíò yẹn, ẹ máa rò wípé fídíò kan tó ti pẹ́ ni, ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò ọ̀hún. Ó ní ohun tí mo fẹ́ sọ nípa ẹ̀. Bismillah.
Ẹ máa ṣe sùúrù fún yẹn níbẹ̀ kan náà, bàbá ẹ máa ṣe sí ni o. Mo fi gbogbo dáadáa tí mo fi ní, mo fi ṣàdúrà lẹ́ni. Do you remember this video? So ẹ fẹ́ bully mi àbí ẹ fẹ́ bully mi? Mo ń wá good place tí mo máa lò fi set camera yẹn. Okay, jẹ́ n lo ibi tí mo lọ níjọ́ yẹn. Ọlọ́run wá kádàrà pé aṣọ tí mo wọ̀ níjọ́ yẹn, I wanted to go, I was okay. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. I am looking for an hospital where I can go and do psychological test, torí pé mo rí kódà ìpò mi ti fẹ́ máa dàrú. But number one, mo mọ̀ pé tí mo bá gba permission, wọ́n máa ní ẹ ṣáà ti ẹ̀kọ́ jẹ́ ká fi yẹn sílẹ̀. But the most important is that I don't have money. Oh, mo wá realize pé ó dà pé torí pé mi ò lówó gan náà lọ ṣe fẹ́ silent mo náà lèmi náà lè fẹ́ silent. Okay, this is exactly káṣá ní one month and one day of that day that I did that video. I want to say this: Nigerians, we need to do better. Nigerians, we need to do better. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ kó jẹ́ pé téèyàn bá kú tán lẹ́sẹ̀ṣẹ̀ máa kí ẹ̀ nípa pé kí ló ṣe é, kí ló ń feel, kí ló ṣẹlẹ̀. I know everybody have something that is going through their mind. Fine, everybody have something that is going through their mind, but if somebody is bold enough to come to social media and say something tó jẹ́ pé ó wà very, I don't know, you should know that ẹni yẹn ti ro. I have been online for over 5 years and I have never ever complained about anything, which I have been going through a lot for a long time. Kí n tó lè wá sórí social media, ó mean pé it is really, really important. And what I came to do online that day, in fact, anytime misunderstand there, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. This is the day two of the 30 days calendar I promise you. Day three only to take one month, but I will do it. Bẹ́ẹ̀ni, but I will do it in a good way. Today's lesson is we Nigerians should do better. When somebody come out to say something.
Náà gbogbo wa láti wo fídíò yẹn délẹ̀. Ẹ jẹ́ kí n wá máa mú ọ̀rọ̀ mi ní ṣísẹ̀ntẹ̀lé. Sister Sekina, ẹ rí wípé mo fi fọ́tò Lọ́lá Ọmọ́táyọ̀ Okoye, ìyàwó Peter Okoye, mo gbé fọ́tò ẹ̀ síbẹ̀. Ìdí tí mo fi gbé síbẹ̀, máa padà wá sọ ọ́, nítorí pé ọ̀rọ̀ tí Sister Sekina tí wọ́n sọ ni. Sister Sekina, fídíò yìí ẹ̀yin lẹ́ni o. In tó dẹ̀ jẹ́ kí n ṣe fídíò yìí tí mo fẹ́ gbé sórí social media, òun náà ni wípé màmá kan wà lórí social media yìí, tó bá ti rírù nǹkan tí ẹ̀ ń sọ yìí, in tó máa ń tẹ̀ bá ti ní, á wá bẹ̀rẹ̀ sí bastardize Islam. Ó dẹ̀ ti gbàgbé wípé ẹ̀sìn ó dúró báyìí, ìwà ọmọ ènìyàn ó dúró. Tá a bá rí nǹkan kankan lọ́wọ́ èèyàn tó bá ń ṣe é, kí a tó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa pé ẹ̀sìn ni, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ẹ̀sìn. Ṣé ẹ̀sìn kọ́ ẹni yẹn ní nǹkan tó ń ṣe yẹn? Tá a bá rí nínú ẹ̀sìn, a lè mọ̀ wípé ìwà tọmọ yẹn ọmọ ènìyàn ni. Àwọn nǹkan tí ẹ sọ, ẹni wọ́n bully yín, ẹni ìdí psychological test, ẹ lówó lọ́wọ́, bóyá torí ẹ̀ ní nǹkan tí wọ́n ṣe fún yín tán ṣe ṣe fún yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ bá rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn, ẹ kì í dìde sí i. Ó dìgbà tí ẹni tọ̀hún tó bá kú tán. Ká má máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n láàárín èmi pẹ̀lú yín, Allahu subhanahu wa ta'ala ó ní la'natullahi alal kadhibin, ibi dandan Ọlọ́run Ọba kó máa bá gbogbo ẹni tó bá ń pa irọ́. Ṣé ẹ rí ní ilé ayé yìí, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe pátápátá, tí ò bá ro àtúbọ̀tán, ah, man kana yarju liqa'a rabbihi falya'mal amalan saliha. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ yìí pé òun máa pàdé Ọlọ́run lọ́jọ́ kan, kó jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun kó dáa o, kó jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun kó dáa. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, fídíò kékeré tẹ mú wá yẹn tẹ kọ́kọ́ fi ṣe reference, nígbà tó ṣẹlẹ̀, mo pè yín, Àjíà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ sọ fún mi wípé ẹni kì í ṣẹyìn pẹ̀lú ọkọ yín o, ọkọ yín èèyàn dáadáa ni, kíní kan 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 ní àwọn obìnrin kan wọ́n ń rojọ́ púpọ̀ fún yín, báwọn ọkọ wọn ṣe ń ṣe wọ́n kò dáa, ustaz, kò dáa rárá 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 rárá. Ok, ṣe rí fídíò tẹ́ ṣe yẹn? Ẹ yọ fídíò yẹn kúrò. Èmi máa ṣe fídíò láti àdírẹ́sì gbogbo nǹkan tí ó bá jẹ́ pé àwọn àáfàá tó bá ń ṣe pẹ̀lú ìyàwó wọn. Mo dẹ̀ ṣe fídíò náà gbà náà. Gbogbo àwọn tó bá wo fídíò yẹn, wọ́n máa testify sí i. Ṣùgbọ́n lẹ́nìí, ẹni ẹ fẹ́ lọ ṣe psychologist test bí ìgbà pé nǹkan kan ti rán pẹ̀lú yín. Ẹ dákun, nǹkan kan tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín ni pé ṣé ẹ̀fọ́rí ẹlẹ́fọ́rí lẹ fẹ́ máa lo paracetamol sí, àbí ẹ̀fọ́rí titi yín? Nítorí pé ẹ identify nǹkan tó ń ṣe yín gan. Ẹ sọ o, torí pé gbogbo ọ̀tọ́ ẹ̀ ń sọ. Ẹ dárúkọ Fadilati Sheikh Murtado Adédòkun nínú fídíò yín. Ẹ bọ́ ta, ẹ deny pé kì í ṣe pé àìfẹ́ allegation ń kàn wọ́n, bàbá yín dáadáa ni. Nígbà tẹ́ fẹ́ ṣí shop, nǹkan báyìí náà ṣe fún yín, nǹkan báyìí náà ṣe fún yín. Ta ló wá ń bully yín? Ta ló ń silence yín? Kí ló dé tá a fẹ́ sọ ìwọ ọmọlúwàbí, tá a fẹ́ sọ ọ́ nù? Ẹ wá ń lo àpẹẹrẹ Mohbad, ẹ ń lo àpẹẹrẹ Mohbad. Ẹ jẹ́ kí n wá sọ, tó bá ṣe pé social media kìíní lẹ fẹ́, social media court òun lẹ fẹ́ gbé ọ̀rọ̀ lọ, èmi náà ti wá mú in tó ṣe déédéé ń tẹ̀sán yẹn mọ̀ wá. Lọ́lá Ọmọ́táyọ̀ Okoye, ìyàwó Peter, gbogbo èèyàn ló mọ̀ pé celebrity ní ọkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì mọ̀ wípé n tí ọmọ ojú ọmọbìnrin yìí rí fún bí ọdún bíi 15, fìtínà tó ní agbára. Lọ sórí péèjì ẹ̀ kó lọ wò ó, bóyá ó fi ọjọ́ kan jáde wá láti wá máa pariwo ariwo tí wọ́n ń pa yìí. Ìwọ tó lẹ́sìn, ibi tá a bá ti rò wípé ó yẹ ká ti bá ọgbọ́n, tá a bá bá òmùgọ̀ ńbẹ̀, ó máa ń disappoint wa. Ó ń lo ọ̀rọ̀ Mohbad. Gbogbo àwọn èèyàn ló pè ẹ́ tó bá ẹ sọ̀rọ̀. Ìyẹn tó sì jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí, òun náà ni wípé ọjọ́ tí èèyàn bá ti gbé matter ẹ̀ wá sórí social media láti jẹ́ kí láti portray Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tó fi ìyà ń jẹ àwọn obìnrin, ẹni tó wọn á kan àbùkù, nítorí pé a máa expose ẹ̀ ni. Kí ló dé tẹ̀ ń ṣe àgàbàgebè? Rasulullah sallallahu alayhi wa sallam ó ní nǹkan mẹ́ta la fi ń dá mọ̀nàfíkì èèyàn mọ̀. Tó bá sọ̀rọ̀, idha hadatha kadhiba, tó bá sọ̀rọ̀ báyìí yóò máa parọ́. Ṣé ẹ rántí fídíò yín àkọ́kọ́, nǹkan tẹ́ sọ ń bẹ̀? Ẹ̀ ń sọ nínú fídíò eléyìí, ṣe mọ̀ ẹni tó bá ń sọ̀rọ̀ kó rántí àwọn èèyàn, nítorí pé kò yẹ kẹ́ ẹ jáde láti wá ṣe fídíò yìí. Ẹ ní live program lẹ́wà, TikTok ló kọ́ ti ibẹ̀ yẹn, ṣùgbọ́n ńgbà tẹ́ máa sọ̀rọ̀ eléyìí, ẹ ti gbàgbé pé ẹ ti parọ́ yẹn. Sísá Sekina, àwa a kì í daṣọ bo àbòsí lọ́dọ̀ títí wa. Àwa ò pẹ̀lẹ́ tó ń daṣọ bo àbòsí. Ọjọ́ tẹ́ ẹ bá ti jáde láti jẹ́ kí àwọn èèyàn tó ṣòdodo kí wọ́n rí wọn gẹ́gẹ́ bí ìkà, gẹ́gẹ́ bí alábùkù, àánú kò sí nǹkan náà tí ẹni tọ̀hún lè jẹ́. Ìyẹn ni mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi ń bẹ̀rẹ̀ pé la'natullahi alal kadhibin, ibi dandan Ọlọ́run kó máa bá òpùrọ́. Ẹ bọ́ ta, ẹ̀ ń sọ̀rọ̀ kí àwọn èèyàn wá lè wá máa sọ̀rọ̀ nípa wípé bóyá nítorí pé wọ́n fún yín mọ́lẹ̀, wọ́n fún yín mọ́lẹ̀ ni. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ. Tó bá ṣe pé ń ṣe lọ́kọ yín gbéyàwó lé yín, ṣé ẹ̀yin ni àkọ́kọ́ obìnrin tó máa fẹ́yàwó lé lórí tẹ́ ẹ ṣe wá jẹ́ pé kóòtù social media lẹ fẹ́ gbé ọkọ yín lọ? Àtàbàdẹ̀bí yín, ẹ máa sọ pé ọkọ mi èèyàn dáadáa ni o, èèyàn dáadáa lọ́kọ mi o, ṣùgbọ́n àwọn obìnrin kan wà, ìyà ń jẹ wọ́n. Ṣé paracetamol ẹ̀fọ́rí tí wọ́n lẹ wá, òun lẹ wá ń lo paracetamol sí? Ṣe rí i? Ẹlẹ́ẹ̀kejì, idha wa'ada akhlafa. Ẹ bọ́ta, ẹ ṣàdéhùn fún gbogbo àwọn èèyàn, ẹ bẹ̀bẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀. Èmi ìlẹ̀ tún ṣe yìí, ẹ ti yapa àdéhùn tí ẹ ṣe.
Àpẹẹrẹ mùnáfìkì nìyẹn. Wà ìsà òtómìnà họ̀ọ̀nà. Ẹ sọ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ ní ká ní ẹ fẹ́ gbàyànjá, torí pé tẹ bá gbàyànjá, ẹ jẹ́ kẹ́ fìyẹn lẹ̀. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, ẹ má rò wípé Islam lẹ fi ń ṣe o. Wàláhì, ẹ̀yin gangan lẹ̀ ń sọ fún ayé bí ẹ ṣe jẹ́, nítorí pé àwọn tó bá fẹ́ dì pẹ̀lú yín, wọ́n á máa tara nǹkan tẹ̀ ń ṣe yìí láti máa mọ̀ yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ẹ ti wá sí program ẹ̀ rí, tẹ́ ẹ ti sọ̀rọ̀ ní program ẹ̀, tẹ́ ẹ ti gbọ́ lecture ẹ̀ rí, òun ló fà á tó jẹ́ kí n jáde. Ṣe rí nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀yin lẹ̀ ń fún Màmá Balógun, lẹ̀ ń fún wọn ní ọ̀rọ̀ sọ lórí social media. Ó dẹ̀ dáa kẹ́ ẹ dúró síbẹ̀, nítorí wípé kí èèyàn má ti ayé kó ba ọ̀run ẹ̀ jẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.